Kọ́kọ́ ọmọ rẹ bọ́ṣọ.
Dídí náà ni máa ṣe àti sọfọ kí n kọ́ ọmọ mi bọ́ṣọ, àti sọfọ kí n máa ṣe tìbí, kí n máa lọ síwájú, àti inconvenience àti surveillance. Dídí náà ni máa ṣe. Èmi rè débè náà n gbọ́dọ̀ jẹ́ntú kí n bá ti ṣẹnu mi ráì ó ti tán màá tọ́jú rẹ̀ ní.
Ẹ irọ́ o, kò jọ o. Nígbà tá à ń bọ̀, mo dídí lọ kàtàǹgbà ni tí mo lọ mú tó máa ṣe àti báàgì àti gbogbo ẹ̀ tí mo lọ ṣàtọ́ni pé ó ń bọ̀ ní Small London. Small London ni mo pè fún.
Àǹtí Sílé, àǹtí Sílé, irun àmì sọkọrin yẹn bí mo ṣe débè ọ̀n gbìyànjú àti jẹ́ kí n mọ̀ sọ̀fọ̀ èmi o, Tayọ̀ o, Ìjẹ̀bú o, kí n ṣe kiri ọwọ́ mi, kí n kí ọwọ́ ọmọ mi, kí n bù kábàṣọ.
Ẹ tó ní ó sì fọkọ, kò sí oúnjẹ tó kì í ṣe, ó sì fọkọ náà.
Ayé sọ̀rọ̀ fọ̀kọ́, ìsọ̀rọ̀ fọ̀kọ́, mo sọ fọ mo láìkì fọ̀kọ́ tó ti kọ̀kọ́ rẹ, ń gbìyànjú àti sọ fọ am sọ̀rọ̀ ìbìrìpò tó ti kọ̀kọ́ rẹ níbi irun gbìyànjú àti sọ fọ ọ mi kí n kí ọwọ́ ọmọ mi bọ̀ṣọ, kí n wo ewu wàkúwà.
Òhò, ẹ bá jẹ́ tìyẹn ni ó ti Líadì lórí lọ mọ́mà mẹ́wàá lọ Líadì.
A sọ̀rọ̀ gbé A sọ̀rọ̀ gbéyàwó.
Líadì. Líadì.
Líẹ̀dí.
Líadì ọmọ mi ò mo rí lọ.
Irọ́ ìsọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn.
Líadì o.
Yémi yémi akẹ́gbọ́n sọ ń wọn gbìyànjú àti sọ̀fọ̀ kí n má fa wàhálà, kí n ti ọwọ́ mi, kí n ti bọ̀ṣọ.
Ẹ mi mọ̀ pé kò tọ́ sọ mo rò pé wọ́n fẹ́ fẹ́ yàwó fún ẹ.
Rárá.
Ọmọ ẹ lọ lé ìyàwó.
Rárá. Rárá, rárá.
Aṣáájú tó gbọ́dọ̀ bọ́ yé rẹ̀. Ọ̀dà kí jíjẹ kí a jẹ.
Ẹ wọ́n kí a ká máa jẹ.
Èmi ò ṣàjẹ́.
Yémi ẹ tún bẹ̀rẹ̀. Ó sọ̀rọ̀ irà má jẹsẹ̀nú, rà má jẹsẹ̀nú, rà má jẹsẹ̀nú, oúnjẹ ìkọ̀kọ̀ rà bèbèrè pò rà má jẹ.
Àti sísá èmi lọ lónìí àbí? Èmi lọ lónìí.
Ẹ bẹ̀ ṣe ń lọ́lé ni.
Ọjọ́ ni.
Ọ̀nì ọ̀fìfẹ́ bíi ti báwo ṣé ń sọ ẹ́.
Ọ̀ní Sọ́ni ní ká wá ni.
Ọ̀ní sọ.
Ó ti dàtí parí rẹ̀.
Ọ̀ní sọ fọ́ ká ọgùn ọgùn ẹ sọ fọ́ ká wá ká máa ìjọ ẹ̀ lọ ṣẹ́ ń lọ́lé ni.
Ó ti dá bẹ́ẹ̀ ni.